Ok, life ẹ lọ sí ìsàlẹ̀ bẹ́ẹ̀.
Ó ti wà mẹ́, ó ti ń ẹ máa lẹ ẹ máa fi dé. Ẹ máa sọ bí táwa ẹ máa sọ.
Ìkìrun la wà yìí ní ààfin bàbá wa Abdulrauf Ọláyíwọlá, kọ́lọ́n jẹ́ kí wọ́n pẹ́ fún wa.
A wà ní ìlú Ìkìrun nílé ọba Ọláyíwọlá la wà báyìí. So lórí ọ̀rọ̀ iṣẹ́ tá a gbé tẹ́ gbé fún wa, ẹ ṣáà rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wà nípa àtidádúró gbogbo. So lórí ẹ̀kọ́ lọ́wọ́n bá kó fún wa ṣe. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìlú tí a ti dé káàkiri. A wà lọ́yìn àbá bàbá nílé bọ̀, a bá àwọn ìjòyè wọn níbí lórí àwọn màmá màmá wa àtàwọn bàbá wa níjókòó. Kọ́lọ́run jẹ́ kó jẹ́ pé gbogbo tí àwọn apáta kó bọ́ kó wá sí ìmúṣẹ, kọ́lọ́run bá kó dúró tì wá. A dẹ̀ fẹ́ kí bàbá wa kán bá wa ṣe àdúrà fún wa lórí ọ̀rọ̀ Odùduwà tí a fẹ́ gbà. Ẹ bá kí gbogbo àwọn ará.
Ọmọ Yorùbá òde lẹ̀ lérí ẹ̀.
Ṣé bàbá akọ àjọ wa ni ẹ bá ṣàdúrà àti fẹ́ tẹ́ ní sí nǹkan tí à ń gbé kiri. Náà.
Kí ni parímáyé la gbogbo èròǹgbà wa olùbàmùsẹ̀ yóò sì wá lọ́rùn. Ìgbà tí ilẹ̀ Yorùbá ń bá jẹ àǹfààní ìdẹ̀ra rẹ̀, Ọlọ́run ní ká kú.
Àmín, àmín. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share, kẹ́ máa bá wa love ẹ, kẹ́ dẹ̀ máa bá wa like ẹ nítorí tọ́lọ́run.
Ọlọ́run ò fún ẹsẹ̀, Ọlọ́run gbàgbára lọ́wọ́n Fúlàní, ò ní jọba lé a lórí. Ọlọ́run ò ní alùgbó agbára Ọlọ́run gbogbo yóò wà ní bọ́wọ́ ẹ̀ ní ṣìṣe, agbára wọn ní káyín Ọláwà láwùlá.
Àṣẹ. La quwwata illa billah.
Gbogbo àwa náà sì lẹ́yìn.
Ààfin ọba la wà báyìí o.
Wọ́n ń dá aláàmú, ọlọ́ba gbàgbára lọ́wọ́ wọn ló padà lẹ́yìn wọn. Ẹ̀wá ní ṣìṣe o, ẹ̀ ní ṣìṣe o, ọlá iná pé iná.
So mo ń sọ̀rọ̀ ní orúkọ bàbá mi tí wà ní ìjókòó yìí, ààfin bàbá wa Ọláyíwọlá Adédèjì láwa, bàbá wa Adédèjì.
Gbogbo àgbáyé ló ń wò yín o.
Bàbá wa Sọ̀lúdẹ̀rọ̀. So mo ń sì ń fi ń dá yín lójú pé tí ẹ bá dọ́dọ̀ bàbá, bàbá ó fi àtìlẹ́yìn hàn sí yín, nítorí pé irú nǹkan tí bàbá máa ń fẹ́ nì. Bàbá ò fẹ́ kí ìlú ó dàrú, kò fẹ́ kí ìlú ó bàjẹ́. A sì tún sí ládùúgbà pé lásìkò tiwọn ìlú ò ní bàjẹ́. Ẹ wá gbé lọ́wọ́ yìí, Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe. Gbogbo tẹ́ ẹ gbé dání, Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe, nítorí pé nǹkan tó dáa lẹ gbé wáyìí. So inú bàbá dẹ̀ máa ń dùn sírú nǹkan báyìí. So òun ó dẹ̀ fi àtìlẹ́yìn yín wọn hàn sí yín. So àwa náà wá ń dá yín lò lórúkọ wọn pé àtìlẹ́yìn bàbá ti wà nínú tẹ́ gbé lọ́wọ́ yìí, kò dẹ̀ ní bàjẹ́, kò ní bàjẹ́. Odùduwà,
Ìṣọ̀kan.
Odùduwà, Ìṣọ̀kan.
Ìṣọ̀kan. Odùduwà.
Kò ní bàjẹ́.
Ká fìmọ̀ ṣọ̀kan ló ṣe kókó.
Mo kí gbogbo wa o, iṣẹ́ gan-an, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́ o, Ọlọ́run bá múlẹ̀ Yorùbá dúró.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa like, ẹ dẹ̀ máa bá wa love ẹ̀, torí ìlú tá a wà báyìí lórí ń tẹ́ gbélé wa lọ́wọ́, gbogbo èèyàn ọmọ Odùduwà òun náà ni à ń bá kiri. Kọ́lọ́run bá kó jẹ́ ká rí yín pẹ́. Gbogbo àwọn bàbá tó wà lórí ìjókòó pátá, lórí àwọn màmá, gbogbo náà ń kí gbogbo ilé pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo àgbáyé, torí ìlú Ìkìrun la wà báyìí lọ́dọ̀ bàbá wa ọba Ọláyíwọlá. Ààfin ọba náà la wà wá bá bàbá nílé. Tó bá tún yá, tó máa yọjú sí wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kọ́lọ́run bá kó fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wa, Ọlọ́run á dáàbò ẹ̀bò wa. Ẹ ṣé gan, ẹ ṣé bàbá wa. A kí gbogbo ilé, ẹ kú àdúró tí èmi ọmọ yín náà ní tí gbogbo yín mọ̀ sí Asia Aluka. Ẹ mú kí yín, ẹ ṣé gan, ẹ jọ ẹ máa bá wa ṣe ẹ. A tún fẹ́ tẹ̀síwájú torí ó ti dé ọ̀pọ̀lọpọ̀ ìlú tí a ti lọ, ó ti yé yín, tí a ti lọ pátápátá. Àwọn ibòmíì wà tí a lè gbé jáde torí ẹ̀ ní ò jẹ́ kí a kámẹ́rà ibẹ̀. Ẹ jọ̀ọ́, a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ọlọ́run ọba á máa wà pẹ̀lú yín. Tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láwọn Ìṣọ̀kan, gbogbo wọn pátápátá ni wọ́n dúró, tí wọ́n dúró tọkàntọkàn. Ẹ̀rí wọn.
Oòduà ìṣọ̀kan, ìṣọ̀kan, gbogbo ọmọ Odùduwà. One love, one love, one love. Ọmọ akíní wá kì í ṣojo.
Báyìí.
One love, one love, one love.
Ẹ jẹ́ n ká gbogbo yín.
Mo ti sọ̀rọ̀ sókè. Oòduà ìṣọ̀kan, ìṣọ̀kan ọmọ Yorùbá. Oòduà gbé wa.
Gbogbo yín pátá, ẹ máa bá wa sí abẹ́kẹ́ iná bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ní tó ń ṣẹlẹ̀, youth leader.
Wo Bó ṣe ń lọ, ọmọ Yorùbá ti ń lọ ní báyìí. Fúlàní wà nùgbó.
A ti kúrò ní Nàìjíríà already báyìí.
Wọ́n làwọn fẹ́ máa pa wá between now and 2022. So àwọn ìyàwó wa, àwọn ọmọ wa tó jóbìnrin, wọ́n làwọn máa dún wọn, wọ́n làwọn máa fọ́ wọn, máa kill àwa for where na àwa àwọn ò ní gbà yẹn, kò lè ṣẹlẹ̀. Tó bá ṣe fẹ́ sí bá ṣe máa gbé wa. So ẹ̀yin tẹ́ bá wà ní foreign, we need you now. Gbogbo ohun tá a máa lò á ní ìdí ẹ̀. Àwa ń sìn ẹ mọ bá a ṣe dé bí Ìkìrun la wà ẹ, àti kúrò lọ́ba alé, àti kúrò lẹ́kẹ̀ǹdé, àti kúrò lẹ́kọ̀ọ́ òde, Èkó Àjàyí, gbogbo òlu Èkó Àjàlá sọ́ọ̀rì láti àbá ń lọ, à ń lọ rèé báyìí. Gba máa dé àdà ẹ, a máa dáadáa, a máa dọ́rọ̀ rúwọ̀, a máa dá gbà A máa lọ sinmi.
Gbogbo ẹ̀ la máa dé.
Tó bá tún di dọ̀la, a tún máa kù sí. Bá a ṣe ń ṣe nìyẹn ń bí. So ẹ̀yin náà, you have to do something.
Ẹ máa Ẹ dúró tí wọ́n.
Do something. Àwọn ò lékè 47 o.
Ẹ tètè, kò sí kankan lẹ́ o.
A lékè 47, ti ké AK 47.
Irinṣẹ́ wọlé
Wà nù gbó.
Ṣé ẹ gbọ́ gbogbo ohun tí wọ́n ń sọ pátápátá?
Bọ́ọ̀sì mẹ́ta ní Fúlàní kó wọ́n Ìbàdàn lánàá pẹ̀lú AK 47 àti grenade.
Gbogbo àwọn aráabí Kò sí support. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ fojú rí kankan bọ̀, ẹ rí tó ń ṣẹlẹ̀ ní ìlú wa káàkiri.
Tẹ́ bá lọ sùn yìnyín bẹ́ẹ̀ yẹn.
Ìgbà tá a wà ní Kwara State, ẹ rí.
Orí wa ń gbóná.
Bóyá 49 ni, bóyá M16 Wọlé.
Òrùn mú ń bí. Sọ fún ọ pé òrùn mú bí, òrùn mú bí, orí wa ń gbóná.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má lọ yẹpẹrẹ sínú yìnyín lọ́dọ̀ yìí o.
Ó ṣe pé bóyá ọ̀rọ̀ wọn ni wọ́n ní
Bá ti ń gbé mọ́tò kiri nìyẹn. So bá ti ń gbé kiri, gbogbo yín ẹ máa bá a like, ẹ máa bá a share.
Ní bọ́ọ̀sì, Owó ara wa là ń ná tàbí ṣe kìíní.
A ní bọ́ọ̀sì, kò sí owó Bẹ́ẹ̀ ni, support yín.
Mọ́tò wá, ká gbé mọ́tò kiri.
Àtọ̀kadà.
Ẹ jẹ́ ká mọ bó ṣe ń ṣẹlẹ̀, a ní ọ̀kadà, a ní everything. Ẹ rí pé customize ni, kì í ṣe pé bóyá owó kò kíní kan.
So gbogbo yín pátá, ẹ jọ̀ọ́, Ọlọ́run ẹ ara tí à ń bọ́ pọ̀lọpọ̀ sọ láti jẹ́ pé kí ẹ kún àwọn tó wà nílé. Ẹ má rò pé gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀yin yìí safe, àwọn tá a wà ní safe rárá.
Àwa Safe rárá.
But ẹ̀yin náà máa rántí pé ẹ ní family ní ilé.
Àwọn la mú lérò.
So ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, gbogbo yín pátá ní àárọ̀. Mọ́tò yìí, ó ní iye tí kálukú wọn dá láti jẹ́ pé wọ́n lọ yá mọ́tò tó ń gbé kiri. Sọ̀rọ̀ yìí yé yín. So ìlú kùnrin ta wà yìí náà, a tún lọ síbòmí báyìí, oríṣiríṣi ibi náà ti dé lẹ́nìí. Kọ́lọ́run bá kó jẹ́ kí ó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá gbogbo ọ̀nà láti máa support àwọn èèyàn. A dẹ̀ ń dúpẹ́ lórí Mr Koiki, torí lára àwọn ọ̀pọ̀lọpọ̀ láyà tá à ń gbé kiri tí ẹ̀yin náà rí tá a dẹ̀ ń pín kiri pé ilé ti yá, ẹ má jẹ́ ká sùn. Àwa ti sọ̀rọ̀ sókè, ẹ̀yin náà sọ̀rọ̀ sókè. So Ọlọ́run á wà pẹ̀lú wa, Ọlọ́run á ṣe dáadáa fún wa.
Bá a send GMC bus.
Ẹ jọ̀ọ́.
Dodge Ram.
Ṣe gbọ́ gbogbo ẹ̀ náà sọ fún yín?
Bus torí tá à ń ṣe dangerous gan. Àwọn bulletproof bus, àwọn Dodge Ram yẹn, àwọn Ford F-150, ó ti yẹn, Ford F-350, àwọn GMC.
Ẹ ti gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ kún gbogbo wa, ẹ kún apáta gbogbo yín, a pè yín kẹ́ ẹ dìde kẹ́ ẹ pẹ̀lú wa níbi iṣẹ́. Èmi lẹ́ni tẹ́ ẹ rí tó yẹ pé nínú àwọn tó ń wà lórí platform tó yẹ pé kò sí ìlú tí ò kí ń wọ̀, ẹ ti mọ̀, kò sí ìlú náà tí ò kí ń wọ̀. So kọ́lọ́run bá kí ó ṣàánú fún wa.
Furnace party tán tó wá ń ṣe ń sìn inú oko, a lè dóko mọ́, a lè lódò mọ́. Nígbà tí èèyàn fowó ara rẹ̀ ra ilẹ̀ tí wọ́n wá ní kó lọ́mọ gbàṣẹ lọ́wọ́ ṣẹ́ríkì kan, ta ló tẹ̀bá kì í ṣe?
Ṣé ṣeríkì jọba nílẹ̀
Ẹ wo ibi tí iná ti jó lórí kókó, Yorùbá ti jìnnà. Ẹ jẹ́ ká tètè jí. Ẹ̀yin tẹ́ wà ní ìta, mo fọlọ́n bẹ́ẹ̀, tètè ràn àwa tá a wà nínú ilé lọ́wọ́. Gbogbo wa pátá là ń lament, là ń kígbe, kò rọrùn. Ẹ má jẹ́ ntàn yín. Gbogbo wa kò ṣe ẹnkálukú fi iṣẹ́ lẹ̀ ní ewu tá à ń ṣe lọ́sàn-án gan-an. Inú ọ̀run gbogbo wa wà náà, tá à ń fi òjò ti pa wá darí. Ẹ wo bí mo ṣe rí, ẹ wo bí mo ṣe rí náà. Bọ̀ ẹnkálukú ní láti máa
Ọ̀pọ̀lọpọ̀ ti fi iṣẹ́ ẹ̀ lẹ̀ lótorí àṣìṣe mọ́ lórí pé láti jẹ́ pé kí Oòduà Nation lè ṣe kíni, kó lè dúró, kí gbogbo ẹ lè dúró. Àti òǹkálùkù ti fi iṣẹ́ lẹ̀, àṣìṣe kankan mọ́jú iṣẹ́ tá a gbé dání.
Alexandra Ọládẹjọ́, wọ́n try, kò sẹ́ńbọ̀dì tó gbó fún wa, à ń fi time wa, everything, à fi sacrifice tí yet náà.
Bẹ́ẹ̀ni. Ẹ dẹ̀ bá kí bàbá wa Kóìkí náà.
Bàbá wa Kóìkí mi.